Jẹ́ pàtẹ́wọ́ fún Jésù.
Passion. Thank you, Father.
Ògo ni fún Olúwa.
The next testifier.
Ẹni tí ẹ̀rí kàn.
Chosen, praise the Lord.
Àyànfẹ́ yin Olúwa lógo.
Hallelujah.
It's a privilege for me to be a chosen.
Thank you, Father.
Àǹfààní ńlá ló jẹ́ fún mi láti jẹ́ ọmọ àyànfẹ́.
I am proud to be a chosen.
Àǹfààní ńlá ni mo ní ìwúrí láti jẹ́ ọmọ àyànfẹ́.
Thank you, God of Chosen.
My testimony goes this way.
Ẹ̀rí mi lọ báyìí.
In the year 2003,
Ní ọdún 2003,
that was the year I discovered my problem
ìgbà ni mo mọ ìṣòro mi gan-an
about my life organ.
ní gbogbo bí ayé mi ṣe ń lọ.
In fact, it's a big privilege.
Àǹfààní ńlá ló jẹ́ fún mi.
I was thinking how to even kill myself.
Mo tẹ̀ ń rò bí màá ṣe gbẹ̀mí mi ni.
How can I be a man without a manhood?
Báwo màá ṣe jẹ́ ọkùnrin tí mi ò sì ní ní nǹkan ọkùnrin.
But I thank God for me joining a chosen.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mo darapọ̀ mọ́ ìjọ yìí.
Thank you, Father.
Since I joined Chosen 2011,
Nígbà tí mo darapọ̀ mọ́ ìjọ yìí ní ọdún 2011, mo wá ń rò pé báwo ni nǹkan ọkùnrin mi yóò ṣe padà sípò.
I was thinking how my manhood can be restored. They now said there is crusade
Wọ́n wá ní ìsọjí máa wà
at Mgbidi titled That My Wonder May Be Multiplied.
ní Mgbidi.
Hey!
Wọ́n tí à ń pe àkọ́rí rẹ̀ pé iṣẹ́ ìyanu mi yóò di púpọ̀.
My wonder may multiply.
So I went to the crusade.
Mo lọ síbi ìsọjí yìí.
My GO measured my case.
Power.
Olùṣọ́-àgùntàn wá fẹnu kan ìṣòro yìí.
He just said, there is a man here, there is a boy here.
Ó ní ọmọkùnrin kan wà níbí, bàbá ẹ ti kú.
Your father is dead. I don't know what brought you to this crusade.
Mi ò mọ ohun tó mú ọ wá síbi ìsọjí yìí.
But that thing that brought you to this crusade, you will surely achieve it.
Ṣùgbọ́n tó mú ọ wá síbi ìsọjí yìí, wàá rí gbà.
Amen.
I said, amen.
Ohun tó wá wá, wàá rí gbà. Mo ní àmín o.
I now speak, keeping waiting.
Mo wá jókòó, mo ń retí.
I touch it.
Mo fọwọ́ kàn án.
I did not see any sign.
Mi ò rí ìyípadà.
After the whole thing, my GO declared that even though you did not see it here, on the way going, you will see it.
Nígbà tí gbogbo ohun gbogbo parí, olùṣọ́ àgùntàn wípé, ó ní bó tiẹ̀ rí nǹkan kan níbi ìsọjí, bó ṣe ń lọlé, wàá rí ìyanu níbi, wàá jẹ́rìí níbi ìjọ rẹ.
In your branch, you will testify. I claim it.
Mo ní àmín o.
My song is, I shall recover all.
Mo wá ń kọrin, mo ń kọrin lọlé, mo ń kọrin lọlé bẹ́ẹ̀.
I shall recover all. That's my song. So within 3 months, God of Jesus visited me.
Mo ní màá rí mo pọ̀ sípò. Láàárín oṣù 2, Olúwa ó fọwọ́ tọ́ mi, Ọlọ́run àyànfẹ́ fọwọ́ tọ́ mi.
God of Jesus is so great.
He's so great.
Ọlọ́run lágbára púpọ̀.
God of Jesus is so great.
Ọlọ́run àyànfẹ́ lágbára púpọ̀.
He's so great.
I now see the visitation of God upon my life.
Mo rí ìfọwọ́tọ́ Ọlọ́run nínú ayé mi.
What I never experienced in my life,
Ohun tí mi ò rí rí nínú ayé mi.
I now saw a lady.
Mo bẹ̀rẹ̀ sí, mo rí obìnrin kan.
I was being afraid.
Ẹ̀rù ń bà mí.
I don't know how to even start it.
Mi ì mọ bá ṣe,
I don't know how to even make it.
mi ì mọ láti bí rẹ̀.
With the God of Chosen, our Father in the Lord, he visited me.
Ṣùgbọ́n Ọlọ́run àyànfẹ́, bàbá wa nínú Olúwa, ó farahàn mí.
I make confirmation of it. It was successful.
Ó wá fi ìdí rẹ̀ múlẹ̀, ó sì jẹ́
I say, may your name be exalted in Jesus' name.
ẹ̀yin Olúwa lógo.
Amen.
So I thank this God for the confirmation of this child.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún fífi ìdí múlẹ̀ ọ̀rọ̀ yìí.
So, who is the child?
It's my own child.
Ta ni
Is your child.
It's my daughter.
ọmọ yìí? Ọmọ mi ni.
Is your daughter.
Yes, sir.
Ọmọbìnrin mi ni eléyìí.
Okay, so after that program, when the pastor spoke about your situation, your manhood was restored.
Yes, sir. Yes, sir.
Lẹ́yìn ìgbà tí
You became healed.
Yes, sir.
And that was the first time in your life.
Yes, sir.
And you are saying you have now gone ahead to have a child.
Yes, sir. They are now calling me Father Salvation.
wọ́n ní
My daughter is Salvation.
lẹ́yìn ìsọjí yìí tí Ọlọ́run tí bàbá wa gbàdúrà fún ọkùnrin, Ọlọ́run fọwọ́ tọ́ wọn.
Clap unto God and appreciate Him.
Báyìí wọ́n ti lọ, wọ́n ti bímọ, wọ́n ti ṣe ìgbéyàwó, wọ́n bímọ, àwọn sì ti ń pè mí ní bàbá ọmọ bàbá foundation.
My second appreciation to this God of Chosen.
That means you are married now.
Ó ní gbogbo ògo ni fún Olúwa.
Yes, sir.
Ìyẹn ni pé ó ti ní ìyàwó, ó ti ní
You are married and you have a child.
Yes, sir.
Can we clap unto God and appreciate Him?
ọmọ kan. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Ọlọ́run ká yìn lógo.
Thank you, Father. Thank you, God of Chosen.
My second appreciation is about my sister.
Ẹ̀rí mi kejì nípa àǹtí mi pẹ̀lú gbogbo bí ìdílé wa ṣe rí.
With our condition of our family, I just decided to invite her to this crusade.
Mo pè é pé kó wá síbi ìsọjí yìí.
The same problem up and down.
Ìṣòro lọ́tùn lósì.
I now told her the comment one is mightier than all.
Mo ní ẹnìkan wà tó ju gbogbo wọn lọ.
Just try and come this crusade.
Ṣáà gbìyànjú láti wá.
That God that visited me will also visit you.
Ọlọ́run tó fọwọ́ tọ́ mi yóò fọwọ́ tọ́ ìwọ náà.
Amen.
I appreciate God for her coming.
Thank you, Father.
Mo yin Olúwa lógo pé ó wá.
She's here also.
Thank you, God of Chosen.
Ó wà ń bí báyìí.
I thank this God.
Thank you, Lord.
Mo yin Olúwa lógo.
I wish my church member heaven at last.
Gbogbo àyànfẹ́, a ó dé ọ̀run
Amen.
Chosen is first class.
níkẹyìn.
Amen.
Our Jew heaven at last.
Amen.
All the chosen worldwide heaven at last.
Olùṣọ́ àgùntàn wa ìjọba ọ̀run níkẹyìn àti gbogbo wa
Amen.
I cover my testimony with the blood of Jesus.
pátá.
Blood of Jesus Christ.
In Jesus' name.
Can we clap unto God of the children and appreciate Him?
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Ọlọ́run àyànfẹ́ ká yìn lógo.
I want you to be considering all these testimonies and miracles, mysteries, signs and wonders.
Mo fẹ́ kí a máa gbé àwọn ẹ̀rí yìí yẹ̀wò, àwọn iṣẹ́ ìyanu yìí.
Dead manhood. But they attended program and became restored.
Ohun ọkùnrin tí ò ṣiṣẹ́ rárá, ṣùgbọ́n ó wá sí ìsọjí wa, ó sì di ọkùnrin padà.
We don't know any of your situation or circumstance that is dead.
A ò mọ ohunkóhun nínú àgọ́ ara rẹ tó ti kú.
Today, as our pastor prays, you are going to come back to life.
Bí olùṣọ́àgùtàn ṣe gbàdúrà, bó bá gbàdúrà lónìí, gbogbo ẹ̀ ló máa wá sí àlàyé ní orúkọ Jésù.
And you will become very productive.
Wàá sì di alààyè pátápátá.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa lógo.
The next testifier.
Ẹni tí ẹ̀rí kàn.
Chosen, praise the Lord.
Àyànfẹ́, ẹ̀yin Olúwa lógo.
Hallelujah.
Chosen people, praise the living Jesus.
Àyànfẹ́, ẹ̀yin Olúwa lógo.
Hallelujah.
The Lord is good.
Olúwa dára.
Standing before you here by the special grace of God is my name is Daniel.
Orúkọ mi ní Dáníẹ́lì.
I want to thank God
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
for making me and my family chosen today.
Thank you, Father.
tí ó mú èmi àti ìdílé mi jẹ́ àyànfẹ́.
First of all, I'm a native of Ebonyi, Okposi or Ozara in Ebonyi State, but I reside there in Ekiti, Omo Ekiti.
Lákọ̀ọ́kọ́, ọmọ Ẹ̀bọ̀nyìn ni mí. Ọmọ Ẹ̀bọ̀nyìn, ṣùgbọ́n mo ń gbé ní Èkìtì.
And I worship in one of the autonomous community there in Omo Ekiti.
Mo sì ń ṣe ìjọsìn ní ìkan nínú àwọn ìjọ wa ní Èkìtì.
I thank God today. For yesterday I was lost, but today God of the chosen has found me.
Mo dúpẹ́ àná mo sọnù, ṣùgbọ́n lónìí Ọlọ́run ti wá mi rí.
Power.
My first testimony goes like this.
Ẹ̀rí mi àkọ́kọ́ nìyí.
On February, I traveled home for the burial of my uncle's wife.
Ní oṣù February mo lọ sí ìlú wa láti ṣe òkú ìyàwó ẹ̀gbọ́n bàbá mi.
As I came after the burial, I came back to Ekiti.
Lẹ́yìn ìgbà tí a sòkú ìtàn, mo padà wá sí Èkìtì.
3 days interval, my mother called me on phone
Kò pẹ́, màmá mi pè mí.
and told me that she have a revelation.
Ó ní òun ríran kan o.
I told her what it's all about.
Mo ní èwo leléyìí?
She told me that she have a dream.
Ó ní òun lálàá.
When a man came to her and told her that one have gone, that another is coming, another is coming to go.
Ó ní ẹsẹ̀ ẹsẹ̀ òkú kan tán ni ìmíì tún ń bọ̀ o.
That we have buried one, another one is going to go.
Wípé bẹ́ẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀ òkú kan tán, ìkan ìmíì tún ń bọ̀, ẹ múra lẹ̀.
I told my mother she should not fear. If God has not signed it, that it will not going to come to pass.
Mo ní màmá ẹ má bẹ̀rù, tí Ọlọ́run bá fọwọ́ sí kò sí ohun tó máa ṣẹlẹ̀.
After that, I went to God for prayer,
Lẹ́yìn eléyìí, mo lọ síwájú Ọlọ́run nínú àdúrà
and within just last month, I traveled to a I saw three dogs holding meeting together.
ní oṣù tó kọjá.
Brethren, some of us that is spiritual knows what dog, 3 or 4 dogs having meeting together is all about, signifies human being. Immediately the dog saw me, they scattered, and one ran into my compound, and I smashed break. I was watching the dog, the world was watching me. I keep on faith. I drive inside the compound. I went inside the room. As I went inside the room, I went inside my bedroom. As I was taking my bath, I closed my eyes. All I can hear and see and imagine was spirits, presence of spirits, sounds inside my room. If I try to open my eyes, I will not see anything.
Bí mo ṣe dijú, ohun tí mo rí ni àwọn ohùn ń dún nínú yàrá mi.
If I close my eyes again, there will be a kind of strange spirits walking inside my room.
Bí mo ṣe lajú, mi ò réèyàn. Mo wá rí pé àwọn ẹ̀mí àjèjì ń rìn káàkiri nínú yàrá mi.
But I came out of the parlor.
Lẹ́yìn ìgbà tí mo wẹ̀ tán, mo jáde wá sínú yàrá.
First, I asked my wife, how many times do you come inside the bedroom?
Mo wá bi ìyàwó mi. Mo nígbà wo lo wá sínú yàrá?
My wife said to me, she hasn't come inside the room.
Ìyàwó mi ò ní mi ò wá nínú yàrá o.
Brethren, immediately my wife asked me to eat the food she prepared for me.
Ìyàwó mi wá ní ẹ má jẹ oúnjẹ tí mo gbé fún yín, ẹ fílẹ̀.
I told her that I'm not hungry.
Mo ní ebi ò pa mí. Ìyàwó mi ní kí n jẹun, mo lébi ò pa mí.
In that junction, my wife told my son, one of my son, Daniel, you should go inside the bed, inside the kitchen and get her a cover of praise. She cover up the food.
Ìyàwó mi wá ní kí ìkan nínú ọmọ wa lọ mú àwo wá láti bo oúnjẹ ìgbà tí mi ò jẹ.
As the boy ran inside the kitchen, I blot up tomatoes, a seed of tomatoes,
Bí ọmọ náà ṣe sá wọnú kíṣìnì tí ó mú èso tòmátì.
My wife now shouted on the child that, is it what you are asked to bring?
Ìyàwó mi ní sẹ́yìn tí mo ní o lọ mú wá ní ni.
Immediately, he turned him again, he should go and bring that which you are sent to bring.
Ó ní padà lọ mú àwo tí mo ní kó mú wá wá kíá.
For this second time, the boy went and brought another seed of tomatoes.
Ọmọ yìí tún padà, ó tún lọ mú tòmátì.
He revised him back again.
Ó ní kí ló ń ṣe é, padà lọ mú àwo wá sẹ̀.
What happened? The boy went and brought a very huge, big cooler.
Ọmọ wa lọ gbé kúlà ńláńlá wá.
In fact, my wife marvels and I also marvel. We laugh after him and say, what has come over you?
Ó wá yà wá lẹ́nu, àwa ń fi ṣe ẹ̀ pé kí ló ń ṣe é kẹ́.
Immediately I look upon his face, I begin to see another spirit in him.
Lọ́gán mo wo ojú ẹ̀, mo wá ń rí ẹ̀mí àjèjì lójú ẹ̀.
I told my wife, leave this one, another spirit has come upon him.
Mo wá sọ fún ìyàwó mi pé eléyìí ti yàtọ̀, eléyìí sójú lásán o.
Immediately the young boy revised back and was heading to the kitchen.
Lọ́gán ọmọ yẹn ó padà, ó tún lọ nú kíṣìnì.
All we can heard and saw him, a force picked him up from the ground and they raised him up and landed his head on the ground.
Ohun tí a rí ni pé ẹ̀mí kan gbé ọmọ yẹn sókè, ó sì la orí ẹ̀ mọ́lẹ̀.
And this is a child that have been with me for about 8 years.
Ọmọ tó ti wà pẹ̀lú wa fún bí ọdún 8.
No sickness, nothing to look about.
Kò ṣàìsàn, kò sí ohun tó ṣe é rí.
Immediately we lost him.
Lójijì a gbé e.
In fact, he was shaking, busy shaking, falling down.
Ó ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀.
All of a sudden, he fell down.
Lójijì ó wá ṣubú lulẹ̀.
Immediately, he died.
Ó wá kú.
Blood began to gush out of his mouth.
Ẹ̀jẹ̀ ń tú látẹnu ẹ̀ gbúgbú.
I look upon his eyes, the white eyes, as the eyes are white, as the eyes have already turned to white.
Àwò gbogbo ojú ẹ̀ ti di funfun báláú.
The teeth have already gone together.
Gbogbo etí eyín ẹ̀ ti wà pọ̀.
The head has already stick together.
Ọrùn ẹ̀ ti yín sẹ́gbẹ̀ẹ́.
In fact, if you look upon him, we'll be like somebody already spent 3 months in mortuary.
Tẹ́ bá wò á dàbí ẹni tó ti kú fún bí oṣù 3.
I lost hope on him immediately.
Gbogbo ọ̀nù yà wá, ẹ̀rù ń bà wá.
My wife got afraid and ran out of the house immediately.
Ẹ̀rù bà ìyàwó mi, ó sá jáde kúrò nínú yàrá.
I ran to my state woman leader.
Ó sáré lọ sí ọ̀dọ̀ adarí obìnrin ìjọ wa.
He also ran to the church to call my pastor and some other workers of the church.
Ó sá lọ sínú ìjọ. Wọ́n lọ pe olùṣọ́ àgùntàn àti àwọn òṣìṣẹ́ ìjọ.
Immediately they run home.
Kíákíá gbogbo wọn sá délé wa.
Within 1 hour,
Láàrin wákàtí kan,
in fact, as I was marching, as I was trying to move the boy to the mortuary, when I discovered him dead, a spirit told me, go back.
bí mo ṣe fẹ́ máa gbé ọmọ yẹn lọ sí ilé ìwòsàn, nígbà tí mo rí pé ó ti kú, ẹ̀mí kan ní padà.
Have you forgotten whom you are?
Ṣé o ti gbàgbé ẹni tó jẹ́ ni?
Immediately I come back.
Mo wá padà lójijì.
A spirit told me, have you forgotten that the same thing that happened to your child has happened to so many of which you pray to through the grace of the Lord choosing?
Ẹ̀mí náà ní ṣé o ti gbàgbé pé tó ṣẹlẹ̀ sí ọmọ yìí ó ti ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹ ti gbàdúrà fún tí Ọlọ́run dáhùn ni.
And God answers their prayer. You can also do it to your, you can also do the same to your child.
Tí Ọlọ́run bá ti ṣe bẹ́ẹ̀ fáwọn tó kù, yóò ṣe bẹ́ẹ̀ fún ọmọ tiẹ̀ náà.
Left to me, I don't know it can happen.
Ní fún tèmi èmi ò mọ̀ pé nǹkan kan tún lè ṣẹlẹ̀ mọ́.
I don't know how God is going. I don't know how God is going to use me to do that.
Mi ò mọ̀ bọ́lọ́run ṣe tún lè ṣe é lè mọ́ o.
In fact, I kneeled down immediately.
Mo wá kúnlẹ̀ ṣá.
I picked up his head on my leg.
Mo gbé orí ẹ̀, mo gbé lé ẹsẹ̀ mi.
In fact, I sang, a voice said, sing this song.
Ẹ̀mí kan ní kọrin yìí.
I remember the song that our daddy encouraged us to always sing each time we encounter danger.
Mo rántí orin tí bàbá wa ní Olúwa ní ká máa kọ tí a bá ti pàdé ìṣòro.
I sing unto the Lord, where is the God of my pastor power?
Ọlọ́run olùṣọ́ àgùntàn mi dà, Ọlọ́run agbára olùṣọ́ àgùntàn mi dà.
And I repeated third time. I immediately go into prayer within another 1 hour.
Lọ́gán mo bẹ̀rẹ̀ sí ń gbàdúrà láàrin wákàtí kan.
The body that have already stiff and go and it was already like decaying.
Ọmọ tó ti gan pa tẹ́lẹ̀,
The body came back alive.
ó wá padà sípò, ó padà sáàyè.
Power. Hey. God of choosing.
Ẹ̀yin Olúwa lógo.
Brethren, I saw the boy sneeze. He sneezed 3 times and he came back to life.
Ẹ̀yin ará, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ń sín.
Power.
Lẹ́ẹ̀mẹ́ta ó sì padà sáàyè.
That head, he shook the head and he was looking at me.
Hey.
Ọrùn tó ti gan pa tẹ́lẹ̀ ó mì í, ó sì ń wò mí.
As he looked upon me, I also look upon the younger ones who are also there crying, crying for his resurrection.
Bó wò mí, ó wo àwọn àbúrò ẹ̀ tí wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ tán ké. Tán ké pé Ọlọ́run dá àgbọn wa padà.
In fact, immediately I keep on glorifying God.
Lọ́gán mo wá fi ògo fún
Thank you, Father.
My state woman leader came with some of my members and she brought a white handkerchief and he placed it upon the head of the boy.
Ọlọ́run. Ìgbà tí adarí àwọn obìnrin wa dé pẹ̀lú àwọn èèyàn, pẹ̀lú ìléwọ́ funfun, wọ́n gbé lé orí ọmọ yìí.
And behold, she prayed.
Wọ́n ń gbàdúrà.
And after she prayed, she also called my state coordinator, like father, like son.
Lẹ́yìn ìgbà tí wọ́n gbàdúrà, wọ́n pe adarí wa nípínlẹ̀ gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ọmọ.
In fact, my state coordinator have to pass a decree.
Adarí wa wá pàṣẹ kan
On that line, in that junction, this boy, Jump up from the ground immediately, rise up from the ground immediately as wasn't.
ní orí fóònù àkóríta náà. Ọmọ yìí ó fò dìde lójijì.
He stood up from the ground immediately and was looking around what happened to me.
Ó fò dìde. Ó wá wò pé "Ah, kí ló ṣe mí kẹ́?"
Brother, you will not understand.
Thank you, Father.
Ẹ̀yin ará, kò lè yé wa.
Ever since I gave my life to Christ, I never see, I'll be hearing of testimony.
Látìgbà tí mo ti fi ayé mi fún Jésù, mo ti máa ń gbọ́ àwọn ẹ̀rí.
I'll be seeing people testifying.
Mò ń gbọ́ táwọn èèyàn máa ń jẹ́rìí.
But I want to tell you, even the entire street, the entire church, it marvels them.
Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín ní gbogbo òpópónà wa, gbogbo ìjọ, ó ya gbogbo
Hey!
I know everybody was saying that they have been hearing and seeing, and they have been hearing, but they don't know that it's God, this God is like this.
ènìyàn lẹ́nu. Gbogbo èèyàn wọn ní àti ń gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n àmọ̀ pé àbá ẹ̀ lórí
Thank you, Father.
Brother, after 2 hours, one is dead.
o. Lẹ́yìn wákàtí 2 téèyàn bá kú,
God restored him again.
Thank you, Father.
Ọlọ́run dá padà.
Where what marvels me most, what marvels me most, what the entire village is going to say about me, what the entire community is going to say about my church.
Ètò yà mí lẹ́nu jùlọ ni pé òun ni tí àwọn aráàlú wa máa sọ. Kí làwọn ìdílé wa, àwọn àdúgbò wa máa sọ nípa ìjọ wa.
Because in that village and community, people see me as a ritualist.
Nítorí ní ìlú wa yẹn, wọ́n rí mi gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣoògùn.
They see me and they call me ritualist even among the Igbos.
Wọ́n ń pè mí ní olóògùn àwọn Ìgbò.
My brother, but God, this great God of the chosen, he changed that situation.
Ṣùgbọ́n Ọlọ́run àyànfẹ́ yìí, ó yí gbogbo ìṣòro
Thank you, Father.
I want to appreciate this name of the God of the chosen
náà padà.
Thank you, God of chosen.
Mo fi ògo fún Ọlọ́run àyànfẹ́
for restoring the life of that young boy.
Thank you, Lord.
tí ó dá ẹ̀mí ọmọ náà padà.
Even on this program, he came here with me. He's alive, he is there, but
Ọmọ náà tẹ wà láàrin wa báyìí nínú ètò yìí.
Oh, he came with you to this program.
here with me, I brought him here.
Yeah, mo fi ògo fún Olúwa, mo mú wá sí yìí
Yeah, I want in this junction, I want to appreciate the name of the Lord.
ní ìkóríta yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
My second testimony goes like this.
Let us clap unto God specially for bringing back that boy from death to life.
Ẹ̀rí mi kejì nìyí. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Ọlọ́run tí ó mú ọmọ ìkúrò ní ipò òkú wá sí ipò ààyè.
Thank you, Father. Thank you, God of chosen.
Ẹ̀yin Olúwa lógo.
My second testimony goes like this.
Ẹ̀rí mi kejì nìyí.
About 4 days ago, precisely that Saturday, I was advised to go and encourage the new members who we brought to the Lord chosen.
Níbi ọjọ́ 4 sẹ́yìn, ní ọjọ́ Sátidé, wọ́n ní kí n lọ gba àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá níyànjú.
I was advised to go and visit them in their houses and remind them that tomorrow, which is Sunday, they should come to church.
Wọ́n ní kí n lọ bẹ̀ wọ́n wò, kí n lọ rán wọn létí pé ọ̀la Sunday ẹ wá ṣọ́ọ̀ṣì o,
That I'm sending down a driver to come and pick them up to the church.
pé màá rán yàn wá láti wá fi mọ́tò gbé wọn wá sí ṣọ́ọ̀ṣì.
In fact, as I was going with my Jeep, in fact, got into the middle of that village, all I saw was heavy wind blowing, heavy, very heavily, and a very mighty tree.
Bí mo ṣe ń lọ pẹ̀lú mọ́tò mi láàrin ìlú náà, ohun tí mo rí ni ìjì ńlá, ó ń fọ́ ìjì ńlá, ìjì ńlá gidigidi àti àwọn igi ńlá ńlá.
That wind, they bring down that tree.
Ìjì náà wó àwọn igi.
I looked up, I saw the tree landing almost to the screen and on top of my Jeep.
Mo wò, igi náà sì ń wó. Ó kù díẹ̀ bíntín kó wọlé orí mọ́tò mi.
Very small thing and slice thing.
Bíntín ló kù kó wọlé orí mọ́tò mi.
The God of the chosen now moved that tree from the direction when he wanted to land it on top of my vehicle.
Ṣùgbọ́n Ọlọ́run àyànfẹ́ mú igi náà, ó bì í kúrò, kò jẹ́ kó wọlé mọ́tò mi.
And he moved it back to my vehicle.
Power.
And the tree landed on my back.
God of choosing is so great.
Igi náà wá wó sẹ́yìn.
Thank you, Father.
Ní Olúwa lógo.
Immediately, I keep on driving.
Lọ́gán mò ń wa mọ́tò lọ.
As I get to that village, in fact, it came with another, it came with rain.
Bí mo ṣe dénú ìlú náà,
Now started with rain.
òjò wá bẹ̀rẹ̀.
Heavy rain that I cannot be able to see the front.
Òjò ńlá gidigidi tí mi ò rí wájú.
Even when I try to put my wiper to the highest speed, the wiper cannot be able to control the rain.
Mo fẹ́ máa wá, mo nu wájú mi, irọ́, mi ò ríran. Síbẹ̀síbẹ̀ mi ò rí wájú.
Front I cannot see, back I cannot see.
Mo lo gbogbo nǹkan, mi ò rí wájú, mi ò rí ẹ̀yìn.
When I look up, when I try to look up again, I saw a very wide tree.
Tí n bá wò òkè, mo tún rí igi ńlá.
This thing that they are using to sell market, to hawk market in the street. Tree.
Ohun tí wọ́n fi ń tajà,
A tree crate, yeah.
Okay, 3.
àwọn tírè tán fi ń tajà ńlá ńlá.
I saw that thing coming. I saw that thing coming from a very far distance, flying on the up.
Ó wá ń fẹ́ bọ̀, ó ń fẹ́ bọ̀ láti jìnnà réré.
Flying. I don't know the direction when it's come over, it was coming from.
Mi ì mọ ibi tó ti ń fẹ́ bọ̀, ó ń fẹ́ bọ̀.
The thing was coming directly to my screen where I was, where I parked.
Ó ń fẹ́ bọ̀ sòòṣe síwájú gíláàsì mọ́tò mi.
In fact, as I keep on watching, it didn't come, it was coming directly to my point.
Bí mo ṣe ń wò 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 wò, ó sì ń bọ̀, ó ń tọ̀ mí wá sòòṣe lójijì.
All of a sudden, God of the chosen, he intervened immediately.
Ọlọ́run àyànfẹ́ ó
Hey.
And he diverted that tree.
ṣàkóso. Ó wá ti tírè náà.
Instead of hitting on my screen, in fact, it diverted on the federal road.
Kàkà tí ò bá fi gbá gíláàsì mi, ó fẹ́ sójú títì.
Hey.
My brethren, you may not understand.
Ó lè má yé wa.
Thank you, Father.
If you are here, you are a chosen.
Thank you, God of choosing.
Tí ó bá wà níbi tó jẹ́ àyànfẹ́,
I want you to be a real chosen.
Thank you, Lord.
mo fẹ́ kí o jẹ́ àyànfẹ́ gidigidi.
I want you to be a chosen indeed.
Thank you, Father.
Mo fẹ́ kí o jẹ́ àyànfẹ́ gidigidi.
Brethren, I want you to know this God who called our daddy, he never overlook the chosen ones.
Ará, mo fẹ́ kí ẹ mọ̀, Ọlọ́run tó pe olùṣọ́àgùtàn wa yìí kò ní fi ọ́ sílẹ̀
Amen.
Whenever you go, My advice is this.
nígbà kankan. Ibikíbi tí o bá ń lọ, ìyànjú mi nìyí.
Always maintain that word of our daddy.
Jẹ́ kí o dúró gbẹngbẹng tí ọ̀rọ̀ Ọlọ́run tí bàbá wa ń sọ.
Meditate on the advice of our daddy.
Dúró lórí àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run mo fẹ́ kí o mọ̀.
I want to let you know this God of the chosen, He will never let you down.
Ọlọ́run àyànfẹ́ yìí kò ní fi ọ́ sílẹ̀, kò ní fi ọ́
Amen.
In this junction, I want to pray to my daddy.
sílẹ̀. Ní ìkóríta yìí, mo fẹ́ gbàdúrà fún olùṣọ́ àgùntàn wa.
Heaven at last.
Thank you, Father.
Ìjọba ọ̀run níkẹyìn.
Even when other Geos cannot be able to reach, my Geo will get to that destination.
Nígbà tí àwọn míì tí wọ́n bá ibi tí wọ́n ò lè dé, olùṣọ́ àgùntàn wa yóò dé
Amen.
The entire choosing ones will get to that destination in Jesus' name.
bẹ́ẹ̀. Gbogbo àyànfẹ́ yóò dé bẹ́ẹ̀.
And at the end, we see ourselves in heaven in Jesus' name.
Amen.
Ní ìkẹyìn, a ó bára wa ní ìjọba ọ̀run
Amen.
Pray to every choosing ones, my co-workers in the Lord choosing heaven at last in Jesus' name.
ní orúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo àyànfẹ́ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa gbogbo ìjọba ọ̀run
Amen.
Choosing is first class.
níkẹyìn ní orúkọ Jésù.
Thank you, Father. Can we give God a big clap of hand?
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ ńlá fún Ọlọ́run.
Great interventions.
Ìgbàkóso ńlá.
Confirming the decree of the servant of God that chosen will not suffer any casualty.
Ọlọ́run fi ọ̀rọ̀ ìránṣẹ́ rẹ̀ múlẹ̀ pé kò sí àyànfẹ́ tí ó la ibi kankan kọjá.
He said there shall be no casualty in choosing this year and beyond.
Kò sí búburú tí ó ṣubú lù wá nínú ọdún yìí àti ọdún títí láéláé.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa lógo.
After this testifier, we will take our first offering in today's concluding program.
Lẹ́yìn ẹ̀rí yìí, a ó gba ọrẹ wa àkọ́kọ́ nínú ìpàdé yìí tí a ti ń ṣe àṣekágbá.
So prepare for your offering, your tithe, your seed of faith.
Ṣe gbìyànjú láti mú ọrẹ wa nítòsí. Ọrẹ ìdámẹ́wàá àti irúgbìn ìgbàgbọ́ a ó fi fún Ọlọ́run.
Prepare to offer to the Lord. The next testifier.
Ẹni tí ẹ̀rí kàn.
Choosing, praise the Lord.
Hallelujah.
Olúwa lógo.
My name is Sister Aina.
Orúkọ mi lẹ ti gbọ́ yẹn.
I thank God for making me a chosen.
Mo dúpẹ́ tí ó mú mi tó sọ mí di
Thank you, Father.
I joined Chosen the year 2010.
àyànfẹ́.
2010.
Mo darapọ̀ mọ́ ìjọ ní ọdún 2010.
I made promise to God when I traveled that if I go and come back safely, I will come and render this song in Yoruba to appreciate God.
Mo ṣe ìlérí fún Ọlọ́run nígbà tí mo fẹ́ rìnrìn àjò pé tí máa lọ láyọ̀ tí mo bọ̀ láyọ̀ máa wá kọrin láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èmi ó pariwo rẹ̀, èmi ó kó kìkì rẹ̀ ò arúgbó ọjọ́. Ọba tó dá mi sí, ọba tó pa mí mọ́, èmi ó pariwo rẹ̀ ká gbogbo aráyé. Èmi ó pariwo rẹ̀ ò Ọlọ́run alágbára, the mighty than all. Èmi ó pariwo rẹ̀ fún gbogbo aráyé. Ọba tó dá mi sí, alágbára ńlá, ọba tó ń jẹ́ Jehovah, ọba tó ń jẹ́ èmi ni, èmi ó kó kìkì rẹ̀ ò ká gbogbo àgbáyé. Ọba tó ń jẹ́ Jehovah Rapha, Jehovah Shammah, Jehovah Elohim, Jehovah, èmi ó kó kìkì rẹ̀ ò ká gbogbo àgbáyé. Ọba ńlá, alágbára ńlá, ọba tó ń ṣe ohun ńlá, ọba tó wà níbi gbogbo nígbà gbogbo, èyí tó ń ṣe ohun gbogbo níbi gbogbo lọ́jọ́ gbogbo, èmi ó kó kìkì rẹ̀ ò ọba ńlá alágbára. Èmi ó pariwo rẹ̀ fóore tó ṣe fún mi, èmi ó kó kìkì rẹ̀ ò nítorí pé alágbára ni ọ́. Èmi ó yìn ọ́ lógo Ọlọ́run àyànfẹ́, èmi ó kó kìkì rẹ̀ ò alágbára ńlá. Ọlọ́run Pásítọ̀ Lazarus Muoka, ọba tó ṣoore ńlá, ó ṣoore ní Amẹ́ríkà, ó ṣe ní Áfíríkà, ó ṣe ní South Africa, ó ṣe ní Pakistan, ó ṣe ní gbogbo àgbáyé, ó ń ṣe ní ìlú Èkó, ó tún gbé oore náà wá sí ìlú Ìlọrin, ó ṣoore fún wa lánàá, ó tún wá ṣe fún wa lónìí.
Hey.
Èmi ó kó kìkì rẹ̀ wá lágbára ńlá, èmi ó yìn ọ́ lógo, ọba tó pa mí mọ́, tó dá mi sí, tó ṣe ohun gbogbo fún mi, ọba tó pèsè fún mi, tó gbà mí lọ́wọ́ ayé, ó gbà mí lọ́wọ́ ibi, èmi ó kó kìkì rẹ̀ wá lágbára ńlá, èmi ó pariwo rẹ̀ ò fún gbogbo àgbáyé, èmi ó kó kìkì rẹ̀ ò Ọlọ́run alágbára, ọba tó dá mi sí ìdòní, èmi ó pariwo rẹ̀ ò fún gbogbo aráyé gbọ́. Choosing, praise the Lord.
Hey. Can we give God a good clap of praise?
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
Thank you, Father.
Ẹ̀yin Olúwa lógo. Ògo ni fún Ọlọ́run.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
It happened when I landed at New Jersey, US.
Nígbà tí mo dé ìlú òyìnbó
In the United States of America.
ní ìlú àwọn Amẹ́ríkà.
Is that correct?
Yes, sir.
New Jersey.
The next flat to where I went.
Bàálù tí a máa wọ̀ lọ síbi tí mò ń lọ.
The next flat to our house, next flat.
Ilé tí ó kángun sí ilé tí mò ń gbé níbi tí mo lọ.
Immediately I raised, I saw a skeleton was tied Like a curtain to that next flat door.
Mo rí tí wọ́n so egungun mọ́ iwájú ilé náà.
I saw it. I said, this is a korokoro witchcraft here. Oh.
Mo ní àjẹ́ olójúkojú lélẹ̀ o.
I didn't say anything.
Mi sọ nǹkan kan.
After a week, exactly 12 o'clock, I begin to hearing movement as if somebody are running up and down, running up and down.
Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ní bí aago 12 òru gẹ́rẹ́gẹ́, mo rí tí àwọn kankan ń sá lọ sókè, wọ́n ń sá lọ sísàlẹ̀.
I said, what happened in this place?
Mo ní kí ló ń ṣẹlẹ̀ ń bí kẹ́?
So I took it upon myself. Every 12 o'clock, I woke up and begin to pray.
Mo wá ní gbogbo aago 12 màá máa dìde, màá máa gbàdúrà.
It got a time I told my wife, I said, do you hear so-so thing in the night? He said he didn't hear anything. I said, this is a spiritual problem.
You told who?
My wife, the wife of my son. That.
Mo wá sọ fún ìyàwó ọmọ mi pé ǹjẹ́ òun rí tí mo ń rí bẹ́ẹ̀?
Okay. You went to visit your son and wife.
Ó lóun rí nǹkan kan.
Okay.
So I begin to pray.
Mo wá ń gbàdúrà.
Luckily for me, when I get there, I located our church in New Jersey.
In New Jersey.
Ó dára fún mi nígbà tí mo débẹ̀ ní ìlú New Jersey.
In New Jersey, right?
Yes, sir.
Great.
Nílùú New Jersey, nílùú Amẹ́ríkà, ìjọ wa wà ń bẹ̀, Ọlọ́run ṣe mo rí i.
So that Sunday, I was told that there's a crusade at Dallas. I said, I must be there.
Lọ́jọ́ ìsinmi náà wọ́n wá ní ìsọjí kan wà ní ìlú Dallas. Mo wá ní mo máa débẹ̀ dandan.
So when I told my son, he said I didn't tell him in time that the flat is too expensive now. We check, check, about 500. I said, you have to do it. I have to go. My G.O is coming.
Àwọn ọmọ mi ní ẹ sọ lásìkò màmá owó àti lọ́bẹ̀ wọ̀n.
I have to be there.
Mo ní dandan màá débẹ̀ o.
I thank God for my pastor there. He encouraged me, sister, try and go. This and I say, I will go.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún olùṣọ́-àgùntàn wa mi ò ní àmọ́ ẹ gbìyànjú ẹ wá o.
So eventually, I went.
Mo sá lọ ṣá.
I thank God that crusade, God really blessed me.
Thank you, Father.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run bùkún fún mi gidigidi níbi ìsọjí náà.
Thank you, God, for choosing anywhere, anytime, choosing crusade is a blessing.
The one that made me happy most,
Ọlọ́run wà níbi gbogbo ní ìjọ àyànfẹ́.
after the crusade, G.O prayed and laid hand upon all the workers one by one.
Lẹ́yìn ìsọjí yìí,
I was so happy.
olùṣọ́-àgùntàn gbàdúrà, ó sì gbọ́wọ́lé gbogbo àwọn òṣìṣẹ́ tó wà ńbẹ̀. Inú mi dùn gidigidi.
I never knew that God is about to fight some battle for me. That is why God gave me that opportunity to able to see my G.O and lay hand on him.
Mi mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe àwọn ìṣẹ́gun kan fún mi ló fi fún mi láǹfààní láti rí olùṣọ́-àgùntàn wa lójúkojú.
When I go back to our New Jersey,
Nígbà tí mo padà síbi tí àwọn ọmọ mi wà,
I noticed that that skeleton had been cut off.
mo wá rí pé ó ti kán dànù.
Hey! Thank you, Father.
Ẹ̀yin Olúwa lógo.
Because of this, the devil there was angry.
Nítorí èyí, inú wa ń bí Sátánì.
First of all, the third day, I noticed that something hooked me here. If I eat, I'll be feeling pain. All everything, I can't even get myself. I'll be shaking. If I'm hungry, I'll be shaking as if I've never eaten for long.
Lẹ́yìn ọjọ́ kan mo wá rí pé nǹkan kan há mi ní ẹ̀gbẹ́. Tẹ́bí bá ń pa mí lára mi á máa gbọ̀n bíi pé mi ò jẹun rí.
My son said I should go to the hospital. I said, no, don't waste your money. He said, no.
Ọmọ mi ní ẹ lọ sílé ìwòsàn. Mo ní má wọ̀ má ní sùúrù.
He said I should go for tests.
Ó ní lọ ṣe àyẹ̀wò. Mo ní má wọ́rì.
They gave us about 3 tests. I did one. I said, I'm not doing again.
Wọ́n kọ àwọn àyẹ̀wò fún mi.
I know what happened.
Mo ṣe ìkànnù mẹ́ta, mo ní mi ò ṣe mọ́.
I said, God will take control.
Mo ní Olúwa gbàkóso.
I came home, I knelt down. I said, God of chosen,
Mo wálé, mo kúnlẹ̀, mo ní Ọlọ́run àyànfẹ́,
look at the people unbeliever around me here.
wo àwọn aláìgbàgbọ́ tán yí mi ká báyìí.
What will I say that I came back from crusade? I begin to complain of sickness.
Kí ni màá sọ pé mo ti ibi ìsọjí àyànfẹ́ wá, mo wá ń padà wálé, mo ń sọ pé bí ń dùn mí, bí ń dùn mí.
I don't want this thing. You have to take it away from me.
Olúwa wa ó ní láti mú lọ ni o.
After all, my Jew have prayed for me.
Àmọ́ ní olùṣọ́ àgùntàn wa sà ti gbàdúrà fún mi kẹ́.
That is how the pain vanished.
Thank you, Father.
Bí ìṣòro náà ṣe pòórá nìyí.
God of chosen answers prayers.
The devil is still angry.
Ọlọ́run àyànfẹ́ ń dáhùn àdúrà ẹgbẹ́.
He's not tired.
Inú sì ń bí Sátánì, kò tí ì dúró.
He wants the house we are living to get burnt.
Ó fẹ́ kí ilé tí à ń gbé, ó fẹ́ kó jóná.
The first one happened. I want to cook soup. I put oil on the fire.
Ní àkọ́kọ́ mo fẹ́ se ọbẹ̀. Mo gbé epo léná.
I was washing, preparing the fish.
Mo wá ń fọ ẹja tí mo fẹ́ fi se ọbẹ̀.
I was in the kitchen. Oh, I didn't see anything. I didn't notice anything. I didn't smell anything.
Inú kíṣìnì náà mo wà, mi ò rí nǹkan kan.
Suddenly, the fire alarm began to make noise.
Lójijì, ní fèrè tó máa ń sọ tí iná bá ń jó bẹ̀rẹ̀ sí ń pariwo.
I begin to look around. Where is the fire coming from?
Mo wá ń wò pé àyínná dà, kí ló ń jẹ́ kí fèrè máa dùn?
I rush in, I pick my baby. I rush outside.
Mo wọlé, mo jáde.
But I said, look, will I look at this? I be like, I rush inside again.
Mo tún wá wọlé padà.
I look at this, I off the gas.
Mo wá pa afẹ́fẹ́ ìdáná.
Let's say I just rush out like that and close the door, the house could have got burned.
Ká ní mo sá jáde tí mi ò padà wá nulẹ̀ láti pa afẹ́fẹ́ ìdáná, bí gbogbo ilé ò bá ṣe jóná nìyí.
The second time, it happened again.
Lẹ́ẹ̀kejì,
I was boiling a water.
mo gbómi léná.
The water was boiling and pour on the gas.
Omi náà ń gbóná, ó sì dà sórí n tá a fi ń dáná.
I used the water. I didn't remember to off the gas.
Mo pa omi, mo nu omi kúrò, ṣùgbọ́n mi ò rántí láti pa afẹ́fẹ́ ìdáná.
I went inside and slept with baby.
Mo wọnú ilé lọ, mo lọ sùn.
The baby woke up. I want to prepare her food.
Ọmọ jí, mo fẹ́ ṣètò oúnjẹ.
On coming out, I begin to hear the smell of
Ìgbà Àti mò ń jáde, mo rí pé gáàsì ti kún gbogbo ilé, ó ti kún lé pátá.
Ah, I said, "God, see, this is what the devil wants."
Mo ní, "Olúwa."
I said, "Devil, you are a liar. You have failed."
Mo ní, "Ah, Sátánì, òpùrọ́ ni ọ́ o."
I have to open all the window, the door, even at that breeze, because the breeze was too much, I have to open all the window so that the gas will go out.
Mo ṣí gbogbo fèrèsé. Mo ṣí gbogbo fèrèsé kí gáàsì náà jáde síta.
I thank God because this God is so great.
Thank you, God of choosing.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé alágbára ni Ọlọ́run.
I bless the name of the Lord because if not of this God of choosing, I don't know what I would have been saying by now.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí tí ìbá ṣe Ọlọ́run àyànfẹ́ mi mọ̀ tí n bá máa wí báyìí.
I can see that God of choosing is in everywhere.
Mo rí pé Ọlọ́run àyànfẹ́ wà níbi gbogbo.
I thank him and I give glory to his holy name.
Mo dúpẹ́, mo sì fi ògo fún orúkọ rẹ̀.
And I pray for my GO.
Mo gbàdúrà fún olùṣọ́ àgùntàn wa àgbà.